Aláròye máa wí o.
Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Benin ṣàbẹ̀wò sílé wa, èyí lohun tó gbé wọn wá. Àwọn aṣojú àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Benin, Commission Électorale Nationale Autonome (CENA), ti dé sórílẹ̀-èdè Nàìjíríà láti wáá kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission (INEC), lórí bí wọn yóò ṣe ṣètò ìdìbò orílẹ̀-èdè wọn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ yìí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kejìlá ọdún yìí ni àwọn aṣojú àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Benin ọ̀hún dé sílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa. Alága àjọ elétò ìdìbò INEC lórílẹ̀-èdè wa, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn nílùú Àbújá lásìkò tó ń gba ikọ̀ ẹlẹ́ni 12 ọ̀hún láti orílẹ̀-èdè Benin lálejò làbújá. Oríṣìí ìdìbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa wáyé lórílẹ̀-èdè náà lọ́dún 2026. Ṣùgbọ́n kí wọ́n lè lóye kíkún nípa báwọn ṣe máa ṣe ètò ìdìbò náà lọ́nà ìgbàlódé tó fi máa jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn aráàlú làwọn aṣojú àjọ CENA ọ̀hún ṣe wá tètè wá sọ́dọ̀ àwọn INEC báyìí láti wáá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Inú oṣù kínní ọdún 2026 ní ìbò àkọ́kọ́ sípò ilé-ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè náà àti ti ìjọba ìbílẹ̀ máa wáyé. Nígbà tó bá di oṣù kẹrin ọdún náà nìbò sípò ààrẹ orílẹ̀-èdè náà máa wáyé. Lára àwọn ẹ̀kọ́ tí INEC máa kọ́ àwọn ojúgbà wọn láti orílẹ̀-èdè Benin ni bí wọn yóò ṣe ṣe ohun gbogbo ní ìlànà òfin táwọn òǹdíje dupò kò fi ní rí àléébù wọn dìmú, bí wọn yóò ṣe tẹ àwọn ohun èèlò tí wọ́n máa lò fún ètò ìdìbò ọ̀hún, bí wọ́n ṣe máa gba àwọn òṣìṣẹ́ sẹ́nu iṣẹ́ tí wọ́n á sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n á ṣe ṣe ohun gbogbo ní ìbámu pẹ̀lú ẹ̀kọ́ tí wọ́n bá ti kọ́. Bákan náà ni ètò ìṣúná fún àjọ náà àti bí wọ́n ṣe máa san owó fáwọn aráàlú àtàwọn agbófinró tí wọ́n bá gbéṣẹ́ fún ní àsìkò ìbò, lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ní àjọ INEC ṣetán láti ṣèrànlọ́wọ́ gidi fún àwọn aṣojú àjọ CENA ọ̀hún kí wọ́n bàa lè ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ tíjọba orílẹ̀-èdè wọn gbé lé wọn lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.